Tẹ́ ẹ bá ti ṣe tán àti wo Ìyàwó Aláàjì apá kẹta, tẹ́ ẹ sì nífẹ̀ẹ́ Mọ́bímpé tàbí ẹ nífẹ̀ẹ́ ìyá Madam Sajẹ, bóyá Lateef Adédìméjì lẹ́yìn nífẹ̀ẹ́ tàbí tẹ̀lẹ̀, ẹ subscribe sórí channel yìí o. Ẹ like fídíò tẹ́ ń wò yìí torí ìfẹ́ tẹ́ níyì, ẹja mọ̀ pín ìfẹ́ ọ̀hún o. Ẹja subscribe sórí channel yìí. Tó bá wá jẹ́ pé torí ìfẹ́ tá a ní sáwọn èèyàn wọ̀nyí, ẹja wá subscribe o. Ẹ máa gbàgbé pé orí ìkànnì yìí láti máa ń sọ fún wa àwọn tá a bá rí kọ́ nínú sinimá yìí àtìgbà tí apá kẹta àbí apá kejì ó bá jáde. Ẹ wá má gbàgbé pé a ti wo apá àkọ́kọ́ òun pẹ̀lú apá kejì tó sì gbóná ranran o. Tó bá wá jẹ́ pé ẹ̀yin náà ti wo apá àkọ́kọ́ àtàpọ̀ ẹlẹ́ẹ̀kejì tẹ́ ń retí apá kẹta, ẹ subscribe sórí channel yìí o, torí wípé gbígbé ni ò gbígbé ni là máa ń sọ. Tẹ́ bá máa ń tẹ̀ lé wa, ẹ ti mọ̀ wípé gbogbo ìgbà táwọn sinimá bá ń jáde làwa ti máa ń sọ fún yín pé ó ti jáde o. Tó bá ìpẹ́ yìí náà ti wá ń mísì apá àkọ́kọ́ àti kejì, ó ń já ìrìnrìn lọ́wọ́ o. Ẹ máa gbàgbé pé ìkànnì náà máa ń sọ fún wa ìgbà ó bá jáde àti bí ó bá jáde sí. Àlàájà àti Àlàájì tálàbá sọ pé ń parọ́ jùlọ, ṣé iná mọ̀ pé wọ́n fi àwọn àṣírí kọ̀ọ̀kan hàn? Kódà èmi gan ò mọ̀ pé àwọn eyín tá a máa ń rí bí eyín Mẹ́kà yìí, àṣé wọ́n ṣe é rà o. Ọlọ́run o, àṣírí ńláńlá ni wọ́n tú nínú sinimá Ìyàwó Aláàjì. Ṣé lóòótọ́ lóòótọ́ sì la lè pe irú ẹni bẹ́ẹ̀ níyàwó Aláàjì bí? Àbí a kàn ń lo orúkọ ìyàwó Aláàjì ni? Ǹjẹ́ sáàsì ẹ̀ ní àwọn tá à ń pè níyàwó Aláàjì gan o? Àbóníkálukú kàn ń fi oyè tó wu ara wọn dára wọn lára yá. Tó bá yẹ pé yín ò tí ì wo apá àkọ́kọ́, ìbá sọ pé ẹ tagìrì, ẹ lọ sórí Mobimpe TV báyìí o, ẹ lọ wo apá àkọ́kọ́ o. Apá ẹlẹ́ẹ̀kejì náà tún ti ń farahàn. Tó bá yẹ pé yín wá ti wá ń tètè fẹ́ rí apá ẹlẹ́ẹ̀kẹta, a ó sì fi hàn yín gbà ó bá jáde àti bí ó bá jáde sí. Ẹ subscribe sórí channel yìí o. Ẹ rí i dájú pé ẹ like fídíò tẹ́ ń wò lọ́wọ́ yìí, ẹ sọ òṣèré tí ẹ fẹ́ràn jùlọ. Ẹ náà má gbàgbé pé Mobimpe TV ló gbàlejò sinimá eléyìí o. Apá àkọ́kọ́ àti kejì ó ti jáde. Ẹ má gbàgbé náà o wípé tàbá fẹ́ rí ẹ̀kọ́ tó yè kooro kọ́, ẹ máa tẹ̀lé ìkànnì yìí o. A ó máa fún yín láwọn ẹ̀kọ́ tó yè kooro àtàwọn èyí tẹ́ tún máa láǹfààní àti máa rí kan àbí méjì rí mú nínú gbogbo ẹ̀. Ẹ má gbàgbé o wípé èyí tí ó tún jáde lọ́sẹ̀ èyí tí ó tún gbóná ranran kódà ju Ìyàwó Aláàjì lọ, orí ìkànnì náà láti sọ fún yín o. Bí báyìí sì ń jáde láwọn mọ tètè tẹ̀ ẹ́ mọ́ yín létí pé ó tún ti jáde o, kẹ́ ẹ tètè lọ wo tiyín o. Ẹ má gbàgbé pé ìkànnì yìí dúró fún wa láti lè sọ̀rọ̀ bóyá ẹ rí ẹ̀kọ́ kan àbí àwọn kùdìẹ̀kudiẹ kọ̀ọ̀kan tí ẹ bá rí.